Ayé mi, tèmi bá mi.
Ẹrù ẹ, ilé yín yá, ilé yín yá.
Jésù! Fúnkẹ́!
Go away with your mother, your useless mother.
Fúnkẹ́!
Yóò yẹ gbèdé nílé kókó kó ṣìnà kó ṣìnà kó kí lọ lé yín.
Ayé dorí kodò kò yé ni mọ́.
Èmi ò lè ṣe kí ni? Kí ló ṣe? Kí ló fi mí pè náà? Kí ló fi mí pè? Kí ló fi mí pè nínú ọkọ mi?
Ibo là ń lọ ènìyàn, ó sùn nìyẹn.
Kí ló lọ lé yín? Get out of my house! Get out of my house!
Ibi.
Idiot!
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ tún ti ń wò wá all over the world.
Kúrọ̀lẹ́, a kú dédé àsìkò yìí.
Good evening, good afternoon, good morning from every part of the world where you are watching us from.
Good morning.
So we are here again with our beautiful, very inciting, very educative, very explosive program again today. And we are here with another very explosive topic, very important topic. What are we here to talk about? Kí la fẹ́ sọ?
Domestic ọ̀rọ̀ yẹn ó pàtàkì púpọ̀ ní, so mo ní láti pàtàkì ẹ̀ because ọ̀rọ̀ tó lágbára ní domestic violence.
Sọ̀rọ̀ jàre. Yes. Domestic violence. Ogun, ìjà, wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ilé.
Nínú ilé,
Pàtàkì jùlọ
láàárín lọ́kọláya.
láàárín ọkọ àti láya. Ó jẹ́ nǹkan tó ní agbára. Domestic violence, it has become a phenomenon in our society today because it has taken a lot of victims, it has taken a lot of people to the grave. Ó dẹ̀ ń mú wa, most especially,
In fact, apart from taking many lives, ó ti gba sanity àwọn ẹlòmíì.
yeah, yeah,
Some people are just living corpse.
yeah.
Depression ti set in sáyé ẹlòmíì. Ẹlòmíì kàn ń wọṣọ sára ni, kò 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 sí ìjẹ́ ènìyàn lára ẹ̀.
Oh my God. Oh my God. Oh my God. In fact, that depression, it is another topic on entirely.
Another topic,
It is another topic entirely.
another topic ni tó gba
But one of the things tó máa ń jẹ́ kí depression gan set in,
domestic violence.
ó ní domestic violence. Domestic violence, ó wà nínú nǹkan tó máa ń fà á tó jẹ́ wípé ẹlòmíì, ẹni tí ò bá end up sórí ikú,
Bẹ́ẹ̀ni.
ó lè jẹ́ pé depression ló máa padà end up.
Many things ní domestic violence ẹ̀ lè fà.
So right.
Many things ni. Àwọn Yorùbá dẹ̀ máa ń pa òwe kan ní pé ìbẹ̀rẹ̀ ìjà là á mọ̀, kò sẹ́ni tó mọ ìparí ẹ̀.
Òdodo, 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 òdodo.
Kò sẹ́ni tó mọ̀. Ọkọ láya tó jẹ́ pé ẹ bẹ̀rẹ̀ lénìí pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú inú dídùn. Kí ló wá dé tó wá di pé ajá tó rí ni tó ń yọ̀, ó wá di pé ajá tó rí ni tó ń gbó? Kí ló lè ṣẹlẹ̀?
Ọ̀gá, ọ̀gá.
Kí ló lè fà á tó fi di bẹ́ẹ̀?
Ẹni tá a jọ ń ríra wa ní gbogbo ìgbà, tá à ń ṣe "Hello, dear, I love you, I do this, I do that."
Bẹ́ẹ̀ni.
No, ẹ tiẹ̀ jẹ́ ká tiẹ̀ mú ní àtibì kan. Tí ọkùnrin àti obìnrin bá pàdé ara wọn, àwọn ọkùnrin á ní gbogbo àwọn style yẹn lọ́wọ́ tá a máa fi tan obìnrin. Ọkùnrin á rí obìnrin, dear, ó rántí ìgbà tí mo pàdé ẹ̀.
Èmi ṣakọ gan.
Ìyá, ó ń ṣakọ gan nígbà yẹn, òun ń ṣakọ gan. Mo ní, "À, kí ló ń ṣọmọ eléyìí?" Mo bá bẹ̀rẹ̀, mo mú un sí lórí gẹ́gẹ́ bí ìwọ ọkùnrin àti obìnrin tó jẹ́ wípé ẹ̀ ń bára yín jà lọ́wọ́lọ́wọ́ ń sìn.
Lórí lọ́jọ́ àná.
Ọkùnrin tó ń na ìyàwó ẹ̀ ń sìn, the same way bó ṣe meet ìyàwó ẹ̀ náà lèmi náà ṣe meet ìyàwó mi. Nígbà yẹn, tàjọ tí máa wá sọ́dọ̀ yín, tí máa bá ẹ sọ̀rọ̀, tá máa bá ìyàwó mi sọ̀rọ̀, máa tó sí ẹ, máa mú sí lórí.
Tó sùn.
Eh? Right, at the end of the day, ó gbà fún mi, just like bí ìyàwó tiyín náà ṣe gbà fún yín. But along the line, bóyá kíní kan wà tí a mọ̀, ṣẹ́rí marriage, the first thing tó gbọ́dọ̀ kọ́kọ́ wá sọ́kàn ọkùnrin àti ọkàn obìnrin ni wípé ẹ fẹ́ raise nation. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ lọ fi sọ́kàn pé ẹ fẹ́ fi sin Ọlọ́run.
Ká dẹ̀ máa ní lọ́kàn pé
Òun yẹn number one, ìyẹn gan ni number one before kẹ́ sọ pé Ẹ ronú sí pé ẹ fẹ́ raise nation, because ẹ kọ́kọ́ lọ believe pé every marriage tẹ́ bá rí tó perfect lẹ́nìí, kò sí èyí tó perfect o.
Ṣé tó perfect.
But èyí tẹ́ rí kó dàbí ẹni pé wọ́n sì ń pàṣẹ ara wọn.
Ó ṣojú Pàṣẹ.
In tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ń fira wọn sin Ọlọ́run ni.
Wọ́n dẹ̀ ń mójú kúrò níbi àṣìṣe wọn.
Débi pé lára burú tó tiẹ̀ ṣẹlẹ̀.
But àwọn kan máa ń sọ pé red flag ti máa ń wà o nígbà tó bá ń date lọ́wọ́. Ṣé tòótọ́ ni red flag máa ń wà? Because kò yé mi. Àwọn kan bíi àpẹẹrẹ ọkùnrin, wọ́n ní ọkùnrin tí ó ń dédé ná ìyàwó ẹ̀, kò kàn dédé ná ìyàwó ẹ̀, ó ti wà lára ẹ̀ tẹ́lẹ̀.
Ó sábà máa ń Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àbí because domestic violence kì í ṣe ọkùnrin nìkan, obìnrin náà máa ń jẹ́ òun ló máa ní egungun jù.
Bẹ́ẹ̀ ni.
Tóun náà máa bully ọkọ.
Bẹ́ẹ̀ ni. Mo ti witness ibi tó jẹ́ pé obìnrin òun ló máa ń na ọkọ ẹ̀, obìnrin ló máa ń na ọkọ ẹ̀. But in order not to, because tá a bá ní ká máa discuss ọ̀rọ̀ yìí tó pé ọjọ́ máa lọ o, but nǹkan tá a fẹ́ ṣe nìyí, ẹ jẹ́ káwa méjèèjì ká lọ gbà pé ewu ńlá wà nínú domestic violence. Ewu àkọ́kọ́ yóò túmọ̀ sí pé tó bá jẹ́ pé ọmọ ti wà nínú marriage yẹn, ìtumọ̀ ẹ̀ ni pé a fẹ́ bà ayé àwọn ọmọ wa jẹ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o.
Gbogbo ìgbà náà máa máa rí bí bàbá ṣe ń nà ìyá.
If you are such a man tó jẹ́ pé ó máa ń nà ìyàwó ẹ̀, You abuse your wife at all time, you beat your wife at any slight issue báyìí,
Àbí bí ìyá ṣe ń na ọkọ. Occasion báyìí.
O blast off, o bẹ̀rẹ̀ sí ní na obìnrin. Tábà wá na, wo bí mo ṣe ń nà ẹ́ lẹ́ẹ̀kan yẹn, wo bí mo ṣe ń nà ẹ́ lẹ́ẹ̀kan yẹn.
Many things ló lè ṣẹlẹ̀ láti bẹ̀.
Anything lè ṣẹlẹ̀.
Anything lè ṣẹlẹ̀. Tí èèyàn ò bá kú láti bẹ̀, èèyàn lè ní injury lára.
Several people not ti bá lọ.
Bí yóò tiẹ̀ trauma ayérayé ni fáwọn ọmọ gan, because kí ni a máa rí ọkọ rí ọkọ rí ọkọ ní memory wọn ní pé
Ó wà so rampant, so rampant in the society today.
Mummy mi ṣe, bí daddy mi ṣe na mummy mi, bí daddy mi ṣe na mummy mi, àbí bí mummy mi ṣe na daddy mi, kó máa rí ọkọ ni, kó máa rí ọkọ ní orí wọn ni.
Kò dẹ̀ sí, wọ́n ní information is what you transfer from one generation to another. So right, like the history ni, you transfer information from one generation to another, that is history. Àwọn ọmọ tẹ̀ ń bí yẹn, they will follow your history. They know what you do.
Even without you telling them, wọ́n ti mọ̀ pé àwọn gbọ́dọ̀ máa ìjà ní gbogbo ìgbà.
They know. As As long as far tí daddy àti mummy bá máa ń jà, tí ọmọ yín náà bá ti dàgbà, àwọn náà á máa jà. Ó lè má jẹ́ ìyàwó wọn náà máa bá jà o. Ó lè jẹ́ pé tí wọ́n bá rí nǹkan kékeré báyìí, ẹ rí àwọn ọkùnrin míì níta tó bá rí ìyàwó ìyàwó, kọkùnrin máa bá obìnrin jà. Àwọn ọkùnrin tí ẹ sábà rí tó máa ń bá obìnrin jà yẹn, ara nǹkan tó bí tí wàhálà yẹn ti máa ń ṣẹlẹ̀ nìyẹn. So a fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tọkọ-tìyàwó pé ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ ready láti fi ìgbéyàwó yín kẹ́ ẹ fi sin Ọlọ́run.
Ọlọ́run. Ẹ tẹ̀síwá mọ̀ kan ní níbi ìjà jíjà yìí, nǹkan oríṣiríṣi ló lè ti ẹ̀yìn ẹ̀ yọ.
Bí àwọn nǹkan wo?
Tí ìyàwó ẹ̀ ṣe mọ̀ pé ọkọ lè pa ìyàwó, ìyàwó lè pa ọkọ.
Ó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ibi tí
Ó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìyàwó wo orí fóònù, jẹ́ kí n tẹ̀ sọ fún ẹ, ìyàwó mi, ìyàwó wo orí fóònù ọkọ ẹ̀.
Tọkọ bá tẹ̀ sọ pé
Ó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State. Ọkọ wá láti Turkey. Ọkọ wá láti Turkey. So ọkọ wá ní pé òun fẹ́ travel back. Ìyá ẹ̀ ní pé ok, ọkọ wá, màmá ọkọ sọ pé, "Ah, ìgbà wo ló ń lọ? Ó tètè wá máa lọ." So ìyá ẹ̀ wá, ó wá ní à, ìyàwó òun fẹ́ ṣe birthday, òun fẹ́ make sure pé kóun tó lọ o, kóun dùn nínú kó tó máa lọ. Níṣe ni ọkọ ó fi fóònù sílẹ̀, ọkọ sùn. Ìyàwó check orí fóònù ẹ̀. Ìgbà tó check orí fóònù ẹ̀, ó bá message lórí fóònù ẹ̀ pé ó padà discover pé ọkọ ti bímọ fún ẹnìkan.
Wọ́n ti bímọ fún un níta.
Last year ni wọ́n marry o. Last year, 2021 ni wọ́n ṣe wedding. This year, ọmọbìnrin yẹn, nígbà tó ka message yẹn tán, látara ara àìní sùúrù tó jẹ́ pé ṣó deserve, no matter what, ohunkóhun tó bá tiẹ̀ rí lórí fóònù ọkọ ẹ̀, pípa àbí pípa rẹ̀, Is not the solution.
Gbóná.
Killing yourself, no matter what you see.
Like a week ago náà, A week ago náà, same story bẹ́yẹn náà tún ṣẹlẹ̀, tó jẹ́ pé ọkọ ló kọ́kọ́ pa ìyàwó. Ó dẹ̀ tún wá poison ara ẹ̀ náà.
Oh my God. Ó tún wá parẹ́. Lady náà parẹ́ náà.
Wọ́n dẹ̀ ti lọ́mọ sílẹ̀.
Lady parẹ́ náà. Ìgbà tó ó mú ọkọ ẹ̀, ó ṣáná sí ọkọ ẹ̀ nínú ilé.
Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́.
Ó kọ́ lóògùn orí fífọ́.
Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́.
Yes.
But èmi wò pé àwọn bọ́n ṣe máa ń sọ pé red flag yìí ti máa ń wà lọ́nà
Ẹ tiẹ̀ jẹ́ ká mú baby, jẹ́ ká ṣe báyìí. Àwọn ọmọ kéékèèké ìsìn yìí, àwọn là ń direct ọ̀rọ̀ yìí sí o, because àwọn bàbá wa láyé john, àwọn máa ń ní sùúrù pẹ̀lú ra wọn. Ìgbà tá a wà ní kéékèèké, ṣé bá máa rí pé àwọn daddy wa, mummy wa, wọ́n máa ń ní one or two misunderstanding. Till today, they are still together.
Àwọn ní jẹ́ ká mọ̀ pé àwọn ní misunderstanding gan.
Yes, but kí ló wá dé, ẹ̀yin ọ̀dọ́ tẹ wà lénìí?
Ọ̀dọ́ sì ní.
Nǹkan kékeré báyìí lásán, ọmọ mi àwọn pé the next is to kill myself. Oh, he has let me down. I didn't expect this. See, you have to expect anything in marriage, but when it comes, you need a total perseverance, a total patience. Killing yourself or your husband or your wife is not it, and it can never be a solution. So ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn yìí, ó ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa wípé ẹ wá ní sùúrù fúnra ara yín mọ́.
Ó tiẹ̀ ti pọ̀ jù níta Ó ti pọ̀ jù. Bọ́kọ ṣe ń pàyàwó níyàwó ń pọ́kọ.
Ha.
A tún rí àwọn míì tó jẹ́ pé ọkọ ló mú ọ̀bẹ wá kóun fẹ́ fi halẹ̀ mọ́yàwó.
At the end of the day, Oh my God.
Ìyàwó gbà, ó fi defend ara ẹ̀. Ó padà kú.
Ah, lady kan Tó jẹ́ pé
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́, má tẹ̀ jẹ́ ká máa lo weapon nínú ilé àbí ká máa jà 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 gbá.
Oh my God. Oh my God. Oh my God.
Bí ọkọ òkú, bíyàwó òkú, bí kinní kan. Ẹ gbà á lè ní gbà Bí ojú òun ò bá fọ́, báyìí ló máa wò.
Gbà lọ́la. Ọjọ́ kan náà ni- Yes.
Ẹ jọ, ojú àwọn ọmọ kan náà tí ẹ gbá lójú wọn, ẹ ń nà ìyá wọn lójoojúmọ́.
Ah. Oh my God. Oh my God.
Báyìí lójú àwọn ọmọ kan máa wò.
Ah, ó ga o.
Trauma yẹn ò ní fi wọ́n sílẹ̀ títí ayé. Wọ́n máa tó bá ṣe ń rí, tó bá kọ́ máa rí adìyẹ méjì kan tó ń jà, wọ́n máa rántí àwọn òbí
Ọmọ máa rántí. That is the fact.
Tó bá rí ẹran méjì tó ń jà, àwọn òbí wọn, picture yẹn náà máa wá sọ́kàn wọn pé ah, àgàgà tí wọ́n bá tún wá sílé, bóyá wọ́n ti lọ sí, wọ́n ti dàgbà díẹ̀, kọ́ máa ti gbọ́ gbà báyìí ní ilé náà máa rántí, "Ah, àwọn ọmọ kan tó tún ṣẹlẹ̀ sáwọn òbí àwọn báyìí, àwọn ọmọ kan tó tún ṣẹlẹ̀ sí àwọn ìyá."
Oh my God. Oh my God. Ẹ jọ̀ọ́, bá a ṣe bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ máa share ẹ̀ fún gbogbo àwọn ọkùnrin, obìnrin inú ìdílé tẹ́lẹ̀ pé wọ́n ti ń ẹ máa share rẹ̀ lọ anywhere all over the world.
Ẹ jọ̀ọ́, trauma yìí Ẹ bá wa ẹ jọ̀ọ́, orí bíbẹ́ kọ́ ni fífọ́. Ìjà ìlé, ìjà lọ́la ò
Ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ kan mọ̀ pé kò sí oríire kan, kò sí perfect marriage.
Perfect marriage.
Kò dẹ̀ kí ń ṣe solution ni pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú marriage, ká para wa àbí ká ṣera wa ní nǹkan kan.
Àwọn míì ò tiẹ̀ má mọ̀ pé kán para wọn, wọn kì í rò pé àwọn fẹ́ para wọn. Ẹlòmíì kan lè rò pé ìhalẹ̀, níbi ìhalẹ̀ lásán gan, tó bá ní IBP tó ṣe báyìí, ó lè mú ìdílé lẹ̀ bẹ́ẹ̀ kó gbàbẹ̀ lọ.
Yes, and ẹ̀yin àwọn ọmọbìnrin tó wà ń ta ní ìsìn náà, àtọkùnrin náà, whenever tí spouse yín bá ti ní issue kan, tẹ ní issue pẹ̀lú spouse yín,
Communication.
Communication is very very important.
Very, very important.
After tí ẹ jẹ́ ká sọ pé, let's assume pé communication tiẹ̀ wá work, then all you need is what? Communicate with your creator. Speak to the Almighty God. Ask God that you want God to change the life of your spouse. Kò sí nǹkan tí ò lè fàdúrà ṣe, especially ẹ̀yin obìnrin. Tẹ́ bá fẹ́ gba nǹkan tí ò da kúrò lọ́wọ́ àwọn ọkùnrin, tẹ́ ẹ bá ti lè jókòó, tẹ́ ẹ lè pe Ọlọ́run, tẹ́ ẹ lè kúnlẹ̀ síwájú Ọlọ́run, orúnkún tẹ́ fi ń gbé oúnjẹ fọ́kọ yín yẹn, ẹ fi bí Ọlọ́run lé ọkùnrin yẹn lórí. Agbára Ọlọ́run dẹ̀ ká gbogbo nǹkan. Ẹ rí, as time goes on, ẹ̀yin méjèèjì ṣe pé sometimes nígbà míì nínú marriage, tí kò bá dàrú, kò kí ń tò. Tí kò bá dàrú, kò kí ń tò.
No matter bó ṣe fẹ́ dàrú tó, ẹ má jẹ́ ó la gbàgbó sí.
Kò kí ń ṣe, no, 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 no.
Ẹ má jẹ́ ó yọ sí gbàgbó sí. Ká máa gbára wa. Kò dá tó, ẹ jọ̀ọ́. Kò dá tó, ẹ bá wa stop ẹ̀. Àbí kí ni ẹ̀yin rò pé tẹ̀ lè fà kí tó máa warrant kọ́kọ́ fi máa nà ìyàwó Àbí tó máa warrant pé tí ìyàwó fi máa nà ọkọ?
Kọ́kọ́ fi máa nà ìyàwó ẹ̀. I don't, I know.
Àbí irú ẹ̀ṣẹ̀ wo náà ló lè pọ̀
Èyí máa ń sọ kíní kan tí issue bá tiẹ̀ ṣẹlẹ̀, tí a bá lè tá a bá wò pé kò attract gbogbo every avenue, every channel tá a lè fi resolve issue yẹn, the next is okay, ọkùnrin, work out, jáde kúrò nílé. Tọkùn ẹ bá rọ̀, kó o tó wọlé padà, ọkàn ìyàwó ẹ náà ti lè rọ̀. Ẹ wá ní sùúrù.
Ìwọ gẹ́gẹ́ bí ọkùnrin, show maturity, show leadership. Ẹ jẹ́ kí n tiẹ̀ wá ṣe kinní kan. Báwo làwa ṣe máa ń ṣe nínú ilé tiwa? Bá a ṣe máa ń ṣe eléyìí, tí a bá ti ní issue, a máa ń fi sọ́kàn wa pé it will be resolved. A ti máa ń fi sọ́kàn wa pé no matter nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin èmi àti ìyàwó mi, it will be resolved. Àwọn ò kí ń àfún èṣù lágbára láti sọ fún wa wípé it can never be resolved. So a máa ń believe pé tí ìnira bá ṣẹlẹ̀, ìdẹ̀kùn máa ń wá padà ni. So a máa ń gbàgbọ́ bẹ́ẹ̀ yẹn pé "Mm-mm, tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ láàrin àwa méjèèjì, ó máa wà resolved." Ẹ kọ́kọ́ lọ take care, kẹ́ ẹ make as ẹ wà resolute wípé no matter what tó bá ṣe láàrin ẹ̀yin àti ìyàwó yín àbẹ́yìn àtọkọ yín, ẹ máa wà resolved at the end of the day. But in a situation whereby mo nà ìyàwó mi lénìí, mo nà ìyàwó mi lọ́la, kò lè sí àlàáfíà nínú ìdílé yẹn. And then ọjọ́ ọ̀la àwọn ọmọ, tó bá jẹ́ pé lódodo lẹ kí ẹ̀ Lẹ care fáwọn ọmọ yẹn, ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn is at stake.
Àwọn ọmọ yẹn.
So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, a bẹ̀ yín, a fẹ́ kí àlàáfíà kó wà sínú ilé yìí padà. Ẹ̀yin bàbá wa, a máa ń bú àwọn president wa nínú ìlú náà, àbí? Daddy, you are the president of this house. When you maltreat that woman, when you maltreat that woman, when you beat that woman, you were acting like that president torí tí resources pọ̀ nínú ìlú ẹ̀, rather ó wá ń fìyà jẹ àwọn aráàlú ẹ̀.
Ilé yẹn ò gbọ́dọ̀ dàrú o. Àbí
So ìwọ ni gómìnà nù lé. Daddy, you are the president of this house, you are the leader of this house, you are the chief security officer of this house. You assign duty to everybody in this house. Your children are looking up to you. Your wife is also looking up to you. Jẹ́ kí n wá ṣàlàyé nǹkan fún yín. Ṣé ráwọn ìyàwó tẹ̀ ń wò yìí, àwọn ìyàwó yìí, àwọn eléyìí tẹ̀ ń wò yìí, ah,
Okay o. À ń gbọ́ o, kí la ṣe o, kí la ṣe o?
nǹkan ni wọn àti kẹ́ ẹ ní sùúrù pẹ̀lú wọn gidi gan. Ẹ ní sùúrù gidi gan pẹ̀lú wọn. Ẹni tí ò bá ní sùúrù kò lè gbéyàwó sínú ilé, torí ìgbà míì wà, gẹ́gẹ́ bí bó ṣe jẹ́ pé wọ́n Ọlọ́run fi àwa ṣe olórí láti guide àwọn obìnrin yẹn, ìgbà míì wà tó bá ní problem, obìnrin máa expect wípé ẹ̀yin lẹ máa solve problem yẹn. So ìdí eléyìí, ọ̀rọ̀ pọ̀ gan bọ̀, nítorí àkókò wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, daddy, mummy, daddy, ẹ má nà mummy mọ́.
Bó ṣe jẹ́ pé ẹ̀yin náà, ẹ̀yin ni
Mummy, tó bá pẹ́ yín lẹ̀ ń nà daddy, ẹ má nà daddy mọ́. Ẹ̀yin mummy wa náà, ẹ̀yin mummy wa náà, ẹ̀yin mummy wa náà, Ẹ ṣe jẹ́jẹ́.
Ẹ má rò pé wà, ká ṣe jẹ́jẹ́ àbí? Àtijọ́ àṣẹ.
Ẹ ṣe jẹ́jẹ́ jọ̀ọ́.
À ṣe jẹ́jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àlàáfíà Ọlọ́run á jọba nínú ilé.
À ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run á bá wa tó ilé yìí ò ní dàrú o.
Thank you so much. God bless you. Please share this video. Love, love, like and do everything.
Make your comment. A fẹ́ mọ kí ló lè fà, kí ló ṣẹlẹ̀ Ẹ jọ̀ọ́, ẹ share Opinion yín pẹ̀lú wa.
Yeah, we want to we want to hear your opinion. We want to hear your opinion. Yeah, thank you so much. God bless you. Say bye bye.